Daily African TV, ìdùnnú àwọn adúláwọ̀.
Ǹjẹ́ mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri àgbáyé lọ́wọ́lọ́wọ́ yìí o. Ọmọlúkà lórúkọ tèmi lẹ́ẹ̀kan sí, a kí yín pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa yìí, Daily African TV. Gẹ́gẹ́ bí a ti ṣe àlàyé fún yín wípé nínú ìkànnì yìí, a máa mú ohun tó ní í ṣe pẹ̀lú àṣà àti ìṣe Yorùbá, a máa mú wá sí etí ìgbọ́ yín àti ojú ìwòran yín. A máa ṣe àwọn àlàyé ní kíkún àwọn oúnjẹ, àwọn ọbẹ̀ lóríṣiríṣi tí Ọlọ́run fi kẹ́ ìran Yorùbá. Bákan náà ni a tún ṣe àbẹ̀wò sí àwọn nǹkan àlùmọ́nì bíi àwọn ibi àpèwáwò tí Ọlọ́run fi kẹ́ wa ní ilẹ̀ Yorùbá. Lónìí, n tí a fẹ́ ṣe òun ni wípé a wà ní ìlú Àkúrẹ́ níbi tí a ti fẹ́ mọ irú ọbẹ̀ tí wọ́n fẹ́ràn jù nílùú yìí. Wọ́n dẹ̀ ti sọ fún wa, wọ́n ní ọbẹ̀ tí wọ́n fẹ́ràn nílùú yìí, wọ́n ní ọbẹ̀ èdè ni wọ́n pè é. Báwo ni wọ́n ṣe wá ń ṣe ọbẹ̀ èdè? Ẹ jẹ́ ká lọ sí ìlú Àkúrẹ́ níbi tí wọ́n ti fẹ́ bá wa ṣe ọbẹ̀ èdè yìí. Ẹ̀yin tí ẹ tí wá subscribe sórí ìkànnì wa yìí, ẹ bá wa subscribe sí, ẹ bá wa pín, ẹ bá wa share, ẹ jẹ́ kó máa lọ. Ẹ ṣé, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ adéwà lọ́dọ̀ ọlọ́wọ́ ṣíbí wa lẹ́nu mọ́mì wa, ẹ bá wa kí gbogbo àwọn tó wò wá káàkiri àgbáyé.
Ikú èrè pé yìí o, yàrá mi lílé lóko ọtúnjá mẹ́ta o, ẹ káàbọ̀ sọ̀dẹ̀dẹ̀ mi. Gẹ́gẹ́ bí atọ́kùnrin á ti sọ, ó ya mọ ọbẹ̀ ìjìnlẹ̀ Àkúrẹ́.
Ọbẹ̀ tí ẹ jẹ lákùrẹ́ tó jẹ́
Ọbẹ̀ èdè là jẹ lákúrẹ́.
Ọbẹ̀ èdè ló fẹ́ sè fún wa.
Ọbẹ̀ èdè àti ṣápá.
Ọbẹ̀ èdè àti ṣápá.
Àkúrẹ́ kọ́ bá mọ̀ jọbẹ̀ èdè àti ṣápá ẹ̀ tí sọmọ Àkúrẹ́.
Màmá, ọ̀rọ̀ lẹ sọ. Àkúrẹ́ tí ò bá jẹ. Àwọn nǹkan wo ni ẹ wá ní sílẹ̀ tẹ́ fẹ́ fi ṣe ọbẹ̀ èdè yìí fún wa?
Èyí ṣe.
Ẹ wá fi gbogbo ẹ̀ hàn wá.
Èdè rẹ̀ lè yí o.
Ṣé ilé kan ẹ̀gúsí nìyí?
Ẹ̀dùn náà ni.
Ṣé ẹ̀gúsí ni wọ́n ń pè ní èdè?
Àti lọ.
Ah, ẹ̀yin èèyàn wa, ẹ̀gúsí ní jẹ́ èdè nílùú Àkúrẹ́ o.
Àti lọ.
Ẹ̀gúsí, so èdè lílọ̀ ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ó yá, ẹ máa fi hàn wá.
Ẹ̀fọ́ rí àkọ́kọ́ ṣe pàtàkì ó lè.
Ẹ̀fọ́ Ọ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀.
Ọ̀kọ̀rẹ̀kẹrẹ. Ẹ o, yàrá mi ní ìpè ní gbàgbá.
Ìgbàgbá.
Ọ̀kẹ̀rẹ̀kẹrẹ làkúrẹ́ pé.
Wọ́n ní ẹ̀fọ́ yìí, wọ́n ní òun ló ń jẹ́ ọ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ o nílùú Àkúrẹ́ o. Ẹ̀fọ́ Àkúrẹ́ ni ọ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ gúù.
Àti rẹ.
Òun lẹ ti rẹ́ síbí.
Àti gbó. Àti fọ́ ti mọ́.
Ọ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, good. Ẹ̀hẹ́n, kí ló tún kù?
Ṣápá ó lè yí o.
Tó ṣápá rèé, olórí ẹ̀ ṣápá.
Kàkúrẹ́ ti ṣe ọbẹ̀ èdè kẹ́sì ṣápá rọ́. Alákọ̀wé lè hàn ní. Ṣùgbọ́n gidi rẹ̀ lè.
Ògidì ẹ̀ ní ṣápá nìyẹn. Àwọn tó kù sílẹ̀ ńkọ́? Ẹ fi hàn wá bó tẹ̀ jẹ́ Ẹja àrọ̀ yẹn náà máa lọ sínú ẹ̀ lẹ́nìí.
Àwọn ẹja àrọ̀ lè yí.
Oh my God.
Àmúgbélárugẹ.
Eléyìí ńkọ́?
Ẹ irúre ayé àtijọ́ nígbà yẹn, bàbá bàbá wa láríà ògìrì náà lò.
Ògìrì.
Ṣùgbọ́n ayé ìtijọ́ jẹ́
Ọ̀ kì í jẹ magi.
Ògìrì ó lọ lò tí wọn yẹ ká ìmúlò ògìrì.
Irú eléyìí yàtọ̀ sí eléyìí báyìí, irú pẹ̀tẹ̀ àti irú woro àbí?
Irú pẹ̀tẹ̀ àti irú woro. So ìbáyìí àdásí èyí náà báyìí á lọ sínú rẹ̀.
A tún lọ.
Èyí á kọ̀ ra mú.
Ara mọ́.
Tẹ̀rẹ̀ adúró
Adúró lẹ́yọ̀lẹ́yọ̀. Ṣe.
Pọ̀nmọ́ lè yí o.
Mọ̀mọ́.
Àdáwájú.
Eléyìí tó ń ṣẹ́jú sí mi wẹ́lẹ́wẹ́lẹ́ yìí.
Ọ̀fọ̀ ògúnfe ló jẹ́.
Ògúnfe lélẹ́yìí.
Ògúnfe ní.
Ah, á jẹun lémi. Eléyìí ńkọ́? Ata.
Àtàrí alẹ́ yìí o.
Ooo.
Àti lọ.
Epo náà lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni.
Bí mi bá tiẹ̀ mọ gbogbo nǹkan, mo mọ ti epo.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé màmá wa. Tó wọ́n ní bí sọ̀bà pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́. Ẹ jẹ́ ká kọjá sí ìdí ìkòkò ká.
Dín èdè ya àgbo epo. Ó ti tóbi. Èdè onímọ̀ mo bomi sí, mo fẹ́ mú yí papọ̀, màá yí kí mi tí ì dín. Ẹ ò ṣe rí báyìí. Ẹ ò má ti ṣe dáadáa bí báyìí, màá yà tọ́ iyẹ̀ díẹ̀.
Má fi iyọ̀ sí i.
Ẹ ò èyí tí rẹ̀ dìbà. Àlùbọ́sà lákọ́kọ́ wọlé o. Ìkórè àwọn á ti gbá díẹ̀. Ẹ jẹ́ dandan kí gbá kí fífún o. Ẹ̀yẹ kí fífún.
Wọ́n á bẹ̀ sí ọnú ẹ̀ lẹ́ díẹ̀ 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 báyìí. Mo ti lọ edé, edè, edé ó yàtọ̀ síra o. Mo ti lọ mọ́. Omi ẹran.
Tó lẹ́gbẹ̀ẹ́ sí.
Bẹ́ẹ̀ ni lọ́wọ́. Lè jí mọ́ra kí má bàa jó. Kí má bàa jó. Jíjẹ́ mi ro mọ́ra ni ó yóò jó. Ṣàlùmọ́rì díẹ̀. Ẹ̀mí díẹ̀ sí. Ọ̀nà màmú. Máa da omi ẹran yìí. A ti mú bọ ògúnfe nílé sìn. A lè dá sí báyìí. Ìdè báyìí, àti báyìí ní ìṣẹ́jú 10. So pọ́ọ̀tù náà ti gbóná rẹ, màá tọ́ epo díẹ̀ sí. A lè bẹ̀rẹ̀ sí ṣe ọbẹ̀ gangan báyìí. Epo díẹ̀ la lò torí epo sí nínú ẹ̀gúsí. Ayé ìdè fi bẹ́ẹ̀ jẹ́ ju epo. Ẹ̀fọ́ àlùbọ́sà yìí kù, àlùbọ́sà yìí kù díẹ̀, àwọn sí. Máa dín.
Tó lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá. Ìlú Àkúrẹ́ la wà lọ́wọ́lọ́wọ́ yìí o, níbi tí wọ́n ti ń se ọbẹ̀ èdè sí wa ní ẹnu. Ọlọ́wọ́ síbí wa ló ń báṣẹ́ lọ lọ́wọ́lọ́wọ́ yìí o. Ọbẹ̀ èdè òun ni wọ́n ń sè sí wa lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ ṣé.
Mo gbọ́kàn báyìí. Ògúnfe báyìí á nú ata lọ, àyí mọ́ra. Tẹ̀lé mi ká lọ. Ẹ̀jẹ̀ rẹ̀ ti jiná, a ní dúpẹ́ lórí iná rárá rárá rárá. Ọ̀là ń ṣe jiná. Ẹja ro papọ̀, àrọ̀rà ro torí ẹja rẹ̀ a lè fẹ́ kí n túká.
Ẹ̀fọ́.
Ọ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ Àkúrẹ́ àtàdùn ọbẹ̀.
Ẹni pé gbogbo Àkúrẹ́ ló mọ ẹ̀fọ́ yìí jẹ pátápátá. Kí lẹ pè lẹ́ẹ̀kan sí?
Ọ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lọ.
Ẹ̀fọ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ṣé olórúkọ míì tó tún jẹ́?
Ìgbàgbá.
Ìgbàgbá, ẹ̀fọ́ ìgbàgbá, ẹ̀fọ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ìgbàgbá. Òórùn ọbẹ̀ yìí ń kó mi mọ́ra.
Ó dàbí. Ṣápá lérè kan báyìí o. Mo lẹ́ni o. Ìṣápá, ìṣápá.
Ìyẹn lẹ́yìn tí gbogbo àwọn tó wà ń bẹ ti jiná.
Ti jiná.
Ṣé wàá da ṣápá sí
Torí ṣápá ọ̀hún tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti mú mi gbígbóná rẹ́, wọ́n ti rọ̀. Ṣùgbọ́n bá ti ya pẹ́ jù nínú kíní á.
A ṣe pẹ̀tẹ̀pẹ̀tẹ̀.
Láì fẹ́ kí èkè. Ẹ̀gúsí náà lè ó ti rẹ́dì.
Ìyẹn èdè yìí.
Èdè òun ti rẹ́dì. Ó lè. Ó ti rẹ́dì báyìí. Àdámọ́ ṣápà ní àlè sí níṣẹ́jú 5 péré. Ó dọ̀bẹ̀. Ẹ̀fọ́ lóyìnbó yọ ti rẹ́dì, yọ ti rẹ́dì. Ọbẹ̀ ìdèrè àti sápárí alẹ́ ni o. Múra.
Ok, ìṣẹ́jú 5 péré. Lẹ́yìn náà ó dọbẹ̀ nìyẹn.
Ó dọ̀bẹ̀.
Ọbẹ̀ èdè. Ẹ̀yin gbogbo Àkúrẹ́ tẹ̀ ń wò wá káàkiri àgbáyé, ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn o. Ta ló sọ pé Yorùbá ò lóúnjẹ? Ta ló sọ pé àní nǹkan àlùmọ́nì tọ́lọ́run fi kẹ́ wa? Ara ẹ̀ náà lẹ́ ń wò yìí o. Ìlú Àkúrẹ́ la wà níbi tí wọ́n ti ń se ọbẹ̀ èdè fún wa. Ẹ tètè ṣetán o, kẹ wá múra ká jọ jẹ ọbẹ̀ èdè. Ẹ̀yin tí ẹ bá fẹ́ mọ̀ ọ́ lẹ́kùnrẹ́rẹ́ sí ju bí a ṣe ṣe yìí lọ, ẹ kàn sí wa. Tẹ́ ẹ bá dẹ̀ tí subscribe sí channel yìí, ẹ túnbọ̀ bá wa subscribe sí, kẹ́ fọwọ́ sí kó lè máa tẹ̀síwájú.
Abẹ́rẹ́ àwọn ti ṣetán, ó rè kù jíjẹ báyìí o. Ó débẹ̀.
Ó débẹ̀, ó débẹ̀ débẹ̀. Tó kí la fẹ́ fi jẹ ọbẹ̀ èdè tẹ́ ṣe yìí báyìí?
Iyán làkúrẹ́ jẹ.
Iyán làkúrẹ́ ń jẹ.
Láàárọ̀.
Lọ́sàn-án.
Lọ́sàn-án ní ìyálẹ̀ta.
Iyán.
Lálẹ́ ni.
Iyán làkúrẹ́ ń jẹ.
Iyán làkúrẹ́ jẹ.
Oh, fantastic. Ó dà tó bíṣọ̀bù apẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́ o. Ẹ jẹ́ ká lọ wo iyán. Ẹ ti gúnyán náà àbí?
Adigun.
Tó àwọn waste time. Tó a fẹ́ wo àrà tí ọbẹ̀ tí wọ́n sè síwájú wa. Ẹ̀yin Àkúrẹ́, iyán ni wọ́n lẹ̀ máa ń jẹ. Òun náà la fẹ́ wò yìí o, ọbẹ̀ èdè. Eléyìí kọjá bẹ́ẹ̀. Ọbẹ̀ èdè eléyìí kọjá bẹ́ẹ̀. Ẹ má wá súnmọ́ bí. Ẹ bá wa fi Àkúrẹ́ bá gbogbo àwọn ọmọ Àkúrẹ́ káàkiri àgbáyé sọ̀rọ̀, kọ́ má gbàgbé ilé o, pé ilé dùn.
Ẹ̀yin èèyàn mi nílé lóko ní ìrìn àjò, mọ̀já gbàgbé lè àṣà àti ṣeré alílẹ̀ Yorùbá, ìjà gbé lárugẹ, ìjà gbé àṣà rẹ lárugẹ. A ní àṣà, a ní òye, a ní ìmọ̀ nílẹ̀ Yorùbá.
Oúnjẹ Ọlọ́run fi kẹ́ wa.
Ọlọ́run kí a lóríṣiríṣi.
Yorùbá dùn, Yorùbá lárinrin.
Lárinrin. Iṣẹ́ o.
Ẹ ṣé, àdúpẹ́ o. Tó mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú wa láti àárọ̀ tí ẹ bá wa ń tẹ̀síwájú nínú ètò náà. Bó ṣe rí òun ni ẹ ti rí yẹn. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, pàápàá jùlọ ọmọ ìlú Àkúrẹ́ káàkiri àgbáyé, bí wọ́n ṣe ń se ọbẹ̀ èdè òun ni ẹ ti wò yẹn o. Ẹ bá wa pín, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ. Ẹ ṣeun.
Daily African TV, ìdùnnú àwọn adúláwọ̀.